Kan ṣoṣo ṣoṣo. Adéyẹmí mi o, Adéníkẹ́, mo kí ẹ dáadáa, onínúure. Akíyẹmí mi Adéwálé, bámi tọ́jú Bùsáyọ̀ ọmọdé níran tó ń jẹ́ kámpọ́ọ̀sì o. Nàkóṣà lọmọ wà ló ti ń gbé pawó ẹ̀yẹ wálé o. Bámi tọ́jú ẹ̀, ọba tó ń jẹ́ Fatai. Bámi tọ́jú Ferrari, bámi tọ́jú ìgbà yìí. Àwọn eléyìí wọ́n ṣètọ́jú mi dáadáa. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ máa fọ̀ ọmọ wé o. Kọ́lá wọlé ọkọ Bọ́lá aláṣàrà tún sídò, ọmọ tó jọ ọmọ lọ, ọmọ tó ná ọmọ pa, ẹ má fọ ọmọ wé. Kọ́lá, Èdùmàrè ṣe yé lóore o, má má pa á mọ́ra. Ẹ aláṣàrà tún má má pa á mọ́ra o. Gold medal, mo kí ẹ níbẹ̀ yẹn. Bá mi tọ́jú tí mo ní dáadáa. Bá mi tọ́jú ẹ́ẹ́psìbà. Èdùmàrè ṣe yẹ lóore o. Kẹ́sìrò Emmanuel. Bàbá Praise tiwa ni. Bàbá Priscilla. Owó ọkọ̀ Kẹ́mi tiwa. Èdùmàrè ṣe yẹ lóore o. Èdùmàrè dá mi lọ́lá. Kọ́lá Ọlọ́run, mú kí yẹ dáadáa. Bàbá ẹ̀sẹ̀ èèyàn ni. Ọ̀dọ́mọdé olówó. Ẹni tọ́lọ́run gbà fún lọ́wọ́lọ́wọ́, tí ó sì máa gbà fún títí láéláé. Ṣọlá Samuel, mú kí yẹ dáadáa. Ọkọ̀ Bẹ́úlà. Bàbá dáradára dára sí mi. Ó ní wípé ó dá dára sí mi. Ó dá dára sí mi. Ó dára sí mi. Ṣọlá Samuel, Olúwa dára sí mi. Ọkọ̀ Bẹ́úlà. Ah, ó dára Fẹ́mi Sádá. Ọmọ ní Fẹ́mi Sádá mọ́, Olúwa dára sí mi. Ẹ̀mí mímọ́ ṣẹ́gun fún mi. Ogun ọ̀run gbé mi lékè. Ọlànà àbáyọ fún mi. Níbi tí mo rò pé kò sọ́nà mọ́ o. Mo wá dá láyọ̀, mo wá dá ṣẹ́gun. Mo yọ fanda lójú ọ̀tá mi, olú ọmọ màtó. Ìbànújẹ́ lọ láyé mi, bàbá ò ṣe, mo yàn lógo. Ṣọlá Samuel olóríire ni, bàbá dáradára tiwa ni, Adéníkẹ́ Adéyẹmí onínúure, Adéníkẹ́ ò tiwantiwa ni, ọmọládéníkẹ́ o, Adéníkẹ́ o, Adéníkẹ́ o, Adéyẹmí olóríire yé mo bá ròde á dára sí mi. Omele kó máa ró. Àrà tún là lọ́lọ́wọ́ Samuel tí níbi tí bẹbẹ ti ń flow, níbi tí bẹbẹ ti ń lọ pẹ̀lú Àkànbí Ṣẹ́gun Nàbí omi Star Pamela àti tími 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 wọ́ndà. Alẹ́ òní dẹ̀ ti dùn, ó dẹ̀ ti lárinrin. Ẹ̀gbọ́n náà tèmi tọ́pẹ́ ló ń ṣeré o. Ẹ̀dìdì ẹ̀jọ́ ìjó mi ò ọmọ yóò.
I'm ready to sing for you. Hey, all you have to do, DJ, put on your dance shoe. Simply because ele pa mí láyò o. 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 Oh yes, I'm ready when I sing for you, I want you to enjoy yourself. Akínyẹmí Adéwálé Babatara olówó orí Mariam tí mo bẹ́rí fún. Bámi dájú Bùsáyọ̀ tó jẹ́ campus. Ọmọ Adé níran tiwa ní. Tímọ́tímọ́ fetí ọba. You hear my songs. Hey, pàrọ̀nù tí o, àìrònú ò dá nǹkan. Pàrọ̀nù tí, pàrọ̀nù tí o, ìrònú ò dá nǹkan. Bóyá sàmẹ́tì ọmọ tuntun jọ lórí èmi nìkan ṣoṣo ṣoṣo. Lórí èmi nìkan ṣoṣo ṣoṣo ṣoṣo. Òyìnbó lórí èmi nìkan ṣoṣo ṣoṣo ṣoṣo. Fádípẹ̀ o. Fádípẹ̀ Sunday àwọn kan jiyàn jọ. Fádípẹ̀ àwọn kan jiyàn jọ. Ọ́ ní ìwọ ni ìwọ ni ìwọ ni. Hey! Ọ̀nfì ọ̀ní ìwọ ni ìwọ ni ìwọ ni ìwọ ni. Fádípẹ̀ tó jẹ́ Sunday o. Ọmọ ní Sunday o. Tímọ́tímọ́ Fíìsbà tiwa ní. Nákò sálọmọ wà ló ti gbé pa wálé. Ọ̀nfì ẹ̀mẹ́ o. Ẹ̀gbọ́n tí mi wọ́n dà tiwa ní. Ọ̀nfì ẹ̀mẹ́ tiwa ní. Olódìde yé mo bá dòde. Ọ̀nfì lórí ìwọ nìkan ṣoṣo ṣoṣo ṣoṣo. Ọ̀nfì lórí ìwọ nìkan ṣoṣo ṣoṣo ṣoṣo. Fíìsbà àwọn kan ń jiyàn jọ. Wọ́n ní ìwọ ni ìwọ ni. Tó ọ̀n fi ìyẹ́ mẹ́ o. Ẹ̀gbọ́n tí mi ẹ̀kú ìjọ mẹ́ta ọmọ ní ọ̀n fi. Bàbá dára mo kí ẹnì bẹ́ẹ̀ nákòsá lọ́mọ wà ló ti gbé pàwọ̀ ẹ̀yẹ wálé. Bá mi tọ́jú òyìnbó tó ń jẹ́ Sunday. Wọ́n àní jẹ́ kọ́ mọ̀ pé ọmọ jọ̀mọ́ lọ. Akíyẹmí mi Adéwálé tímọ́tímọ́ Sunday. Nákòsá lọ́mọ wà ló ti gbé pàwọ̀ ẹ̀yẹ wálé o. Àní jẹ́ kọ́ mọ̀ pé ọmọ náà mọ̀ pa á ibi tẹ́ bá ti ń náwó ọmọ ọ̀lẹ ò lè náwó Fíìsbàn. Jẹ́ kọ́ mọ̀ pé ọmọ jọmọ lọ. Fíìsbàn jẹ́ kọ́ mọ̀ pé ọmọ jọmọ lọ. Ẹ jẹ́ kọ́ mọ̀ pé ọmọ náà mọ̀ pa Fíìsbàn ibi tó bá ti ń náwó ọmọ ọ̀lẹ ò lè náwó. Jẹ́ kọ́ mọ̀ pé oyè tèmi dápẹ́ ló ń kì yín o Sàmẹ́tì èmi ni ọmọ tuntun Mr. Fúnmiláyọ̀ èmi ni Sim One èmi ni Mr. Dara èmi ni Bàbá Dara ìtẹ̀síwájú.
Angel ọmọ, ẹ má fọ ọmọ ṣeré. Eva. Oh! Kọ́lá wọlé bọ́kọ̀ọ̀kan retí ni ẹgbẹgbẹ̀rún àlọ́. Eva. Olúwa tó sìn Mákindé. Mo rí ẹni bẹ̀yẹn. Sádàm gbọ́kọ̀ọ̀kan retí Fisban. Kílẹ̀ wí. Ó pẹ́ bóyá, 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 ó pẹ́ bóyá. Sàmẹ́tì ọ̀sùn mi máa pẹ́ mi o. Ah. Ọ̀sùn mi máa sanwó. Fisban ó ń bẹ lẹ́yìn mi dáadáa. Òyìnbó ó ń bẹ lẹ́yìn mi o. Campus ó wà lẹ́yìn mi o. Ọ̀sùn mi máa bẹ́ mi gan-an. Ọ̀sùn mi máa sanwó. Iṣẹ́ tó bá ti gbà kù lójú ẹni ó ti di dandan kó oúnjẹ fúnni jẹ Samuel tí ó. Ọ̀sùn mi máa sanwó. Ọ̀sùn mi máa bẹ́ mi gan ni o. Torí wípé normal level la wà. Normal level la. Òyìnbó. Fẹ́mi Sádàm, normal level la wà. Fẹ́mi, normal level la fi jẹ lọ. Fẹ́mi, àwa ń ṣe normal ní tàwa o. Àwọn ò ṣe yàmàyàmà. Ayọ̀mí Samuel, èmi ń ṣe normal ní tèmi o. Bóyá ọ̀tọ̀ lẹni tó gba yàrá, ọ̀tọ̀ lẹni tó gbọ́mọ wá, ọ̀tọ̀ lẹni tó gba yàrá, ọ̀tọ̀ lẹni tó gbọ́mọ wá. Bóyá ṣàlò bóbò ṣàlò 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 aṣojú Ayọ̀ Samuel, Ayọ̀mí Samuel, Ayọ̀mí Samuel, Fẹ́mi Sádà. Bóyá Fẹ́mi Sádà kì í ṣá máa dúpẹ́ ló tọ́, kì í ṣá máa dúpẹ́ yé. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kì í ṣá máa dúpẹ́ ló tọ́. Sàmẹ́tì kì í ṣá máa dúpẹ́ ló tọ́, kì í ṣá máa kọrin ọpẹ́. Ayọ̀mí Samuel ló mú kí ẹ dáadáa. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kì í ṣá máa dúpẹ́ ló tọ́. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kì í ṣá máa dúpẹ́ ló tọ́. Ó yá, mo gbé rédé, mo gbé lùdé ò, ẹ máa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Àlùjọ lérè mi ò, ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ẹja jọjọ. Ọ̀tọ̀ ní dálú, ọ̀tọ̀ ní tọ̀lú, ọlọ́tọ̀ ló ní tòun ọ̀tọ̀. Ṣùgbọ́n èyí yàtọ̀, ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ẹja jọjọ. Ó yá, ẹja jọjọ. Ẹ bá wọn jó. Ẹja jọjọ. Àlùjọ èyí yàtọ̀. Ó yá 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 yá. Ajíjọ Sàmẹ́tì ọmọ tuntun. Mr. Fúnmiláyọ̀ màmá rẹ̀. Ẹ̀já àjò dáadáa, àlùjọ èyí yàtọ̀.
Oṣó. Aláṣẹ Fíṣmánà tímọ́tímọ́ ìbò gbogbo náko bá mi tọ́jú kámpọ̀sì tiwa ní. Ẹ bá mi tọ́jú Ferrari Ferrari tiwa ní. Kò ní bàjẹ́ fún gbogbo wa, ọba lókèlókè la máa máa lọ. Ó yá. Adododo làlà dodo mi, mire mi do la dodo. A ẹ máa wà wọ́n èèyàn lágbo wa. Ẹ máa wà wọ́n èèyàn jagunjagun lágbo mi o. Ẹ máa wà wọ́n èèyàn lágbo wa. Ẹ máa wà wọ́n èèyàn jagunjagun lágbo mi o. Gbogbo ẹni tó fowó pọ́n mi lé ẹ ò ní tọrọ jẹ. Gbogbo ẹni tó fowó yẹ mi sí ẹ ò ní tọrọ mu o. Àpò ṣáṣá múra wa ò ní gbẹ. Lókèlókè la máa máa lọ. Ọmọ ní kẹ́ṣì kẹ́ṣì ló Emmanuel o. Ẹ̀jẹ̀ délé Bọ́lájí Ọládìpọ̀ o. Àbọ́lájí Ọládìpọ̀. Bàbá Bólúyé mo bàròdé. Ọkọ̀ ń gọ̀ sí o tiwa ní. Tímọ́tímọ́ mọ́ní mọ́ní mi o. Aláàjì Sẹ́mi White o. Àwọn eléyìí wọ́n ló lọ́wọ́. Wọ́n rí tajé ṣe tó. Sàmẹ́tì ṣémi ló gbèdé àmúnudù ọmọ tuntun. Ìjà dópin ogun sì tán. Olùgbàlà jagun mọ́lú. Ó ní ayọ̀ ọ̀la ó máa kọ́. Hallelujah. Let's go. Hallelujah ló yẹ bàbá mi. Hallelujah ló yẹ bàbá mi. Rèmi fa kóre tolùṣe nínú ayé mi o. Máa kọ́ hallelujah. Fámi re fámi re gbogbo. Ó fún mi láàyò. Sàmẹ́tì ó ṣẹ̀gàn mi dògo. Ó sọ yẹ̀yẹ́ mi dayẹyẹ. Ó múnú mi dùn, ó máa yọ̀ mí kún. Ó ṣé o bàbá. Ẹ ó fún mi. Ó sọ yẹ̀yẹ́ mi. Ó múnú mi dùn. Simwa ó ṣé o. Èmi lẹni àná tọrọ kó ti tán fún. Alẹ́ mi lẹni àná yẹn tọ̀tọ̀rọ̀ kó ti tán fún.
Bàbá gbé mi sókè, ó sọ mí dẹni ọ̀tún. Olúwatóbi ọmọ Làṣìṣì. Happy birthday to you, long life and prosperity. Ìgbádùn ọdún kan ni. Bàbá Samuel yémọ̀ bá rẹ̀ dé. Ó sọ yẹ̀yẹ́ mi dáyẹyẹ. Ó múnú mi dùn, ó máa yọ̀ mí kún. Ó ṣé o bàbá. Ẹ ó fún mi láyọ̀ yìí, ó ṣẹ̀gàn mi gbogbo. Ó sọ yẹ̀yẹ́ mi dáyẹyẹ. Ó múnú mi dùn, ó máa yọ̀ mí kún. Ó ṣé o. Bóyá ìgbà tí mo wo oore t'Olúwa ṣe fún mi. I was like, ṣé mi ló ṣe yìí fún? Olúwayé ẹ̀bà ọmọ ọlọ́jọ́ ibi òní, defence minister Tóbi Lásìsì. Ibo là ń lọ, ẹ bá ti ṣe tán, ẹ jẹ́ àmọ̀, ó yẹ kẹ́ bá surplus. Èèyàn kan, ẹ̀bà kan, èèyàn kan, ẹ̀bà kan, èèyàn kan, ẹ̀bà kan. Tí mi wọ́ndà ìgbà tí mo wẹ̀rẹ̀ tọ́lọ́run ṣe fún mi o. I was like, ṣé mi ló ṣe yìí fún? I was like, ṣé mi ló dá lọ́lá? I was like, ṣé mi ló ṣe lóore? I was like, ṣé mo tiẹ̀ deserve ẹ̀ gan? Mo wá rí wípé Olúwa dára sí mi. Ọlọ́run dára sí mi. Ó ṣẹ́gun fún mi. Ó gbé mi lékè. Ó yá dá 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 dára o. Da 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 dára sí mi o. Da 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 Jésù yìí dá fún mi jọ. Ah, ó dá dára sí mi gidi gan. Yóò. Ẹlẹ́mọ̀ mi. Tìmí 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 wọ́ndà ó ṣe. Ọmọ ní tìmí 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 wọ́ndà. Dá dára sí mi rẹpẹtẹ o. Ó dá ó dára sí mi jaburata o. Olúwa ò ṣe, ìwọ ló ṣe yìí fẹ́mi ọmọ rẹ. Olúwa ò ṣe, ìwọ màá ló dá mi lọ́lá because lójú wọn. Ìgbé kì í ṣàlẹ̀ jẹ́ ni òsàmẹ́tì lójú ọ̀tá mi bíi pé kọ́nà lákọ̀ọ́rẹ́ ọmọ ti lọ. Àmọ́ Ọlọ́run ni ò jẹ́ ìgbàgbọ́ ta fi mí ṣẹlẹ́yà. Ẹlẹ́dàá mi ò jẹ́. Ó jà fún mi gidi gan, ìmọ̀ta dùn fún. Ìmọ̀ta dasán lórí mi ò, mo dá láyọ̀ lójú ayọ̀ nípìn, mo dá sí mi sí mi tọ̀, ó yá sí mi wọ́ndà, ó dòkòtò. Ọjà òkè. Ọjà òkè. Ó dòkòtò à, ó dòkòtò, ó dòkòtò à, tí mi wọ́ndà dòkòtò. Ó sanwó mi lódìdí ló ń ná. Sẹ́mi tọ́pẹ́, tìmí tọ́pẹ́, tọ́pẹ́ ò ṣe. Ọmọ lọ́jọ́ ìbí ọjọ́ Tuesday, ọmọ ọlá Dékójọ bọ́tà ṣe fẹ́ kórí tọ́pẹ́, Ọlọ́run ni ó jẹ́. Orí ọpẹ́ pẹ́ẹ́nu rẹ̀ kan ti ẹ̀ tọ́pẹ́ tọ́pẹ́. Ọmọ ní tọ́pẹ́, ọmọládé kójọ, èmi tọ́pẹ́, olóríire. Tọ́pẹ́ tọ́pẹ́. Tọ́ tọ́pẹ́ in advance, happy birthday to you. Happy birthday to you. Abiola Joseph. Tọ́pẹ́ ọmọlá Kódéjọ, happy birthday to you. Tọ́pẹ́, happy birthday to you. Bóyá nítorí ọmọ lọ́jọ́ bí máa gbọ́ná àníbọ́kọ̀.
Tọ́pẹ́ Tọ́pẹ́ Ọmọlá Dékòjọ, happy birthday to you in advance. Tọ́pẹ́, every 25th of August is your day. Òkú oríire. Bí Tuesday ṣe máa rí àtìmọ̀ látijọ́ Sunday. Tọ́pẹ́ bọ́kọ̀kan òde jìrì ẹgbẹgbẹ̀rún à lọ ilẹ̀ wí. Ó pẹ́ bóyá, ó pẹ́ bóyá, ó pẹ́ bóyá, Tọ́pẹ́. Tọ́pẹ́ bó pẹ́ bóyá, ó pẹ́ bóyá, ó pẹ́ bóyá, ó pẹ́ bóyá, ó pẹ́ bóyá. Ọmọládé kọjọ ọ̀sùn ẹ̀ máa pè é. Tọ́pẹ́ Tọ́pẹ́. Lágọ̀sá lọ́mọ àwọn. Tọ́pẹ́ ò ṣe. Ọmọ ní Tọ́pẹ́ Tọ́pẹ́ Tọ́pẹ́. Olórúkọ rè olórúkọ Sàmúẹ́tì. Tọ́pẹ́ Tọ́pẹ́ yé mo bá dòde. Ọmọ ní Tọ́pẹ́ Tọ́pẹ́ tiwa. Bóyá Tọ́pẹ́ ló tún ní màá sọ wípé ó dáadáa dára sí mi. Jọ́sẹ̀s ó dáadáa dára sí mi. Tọ́pẹ́ ó dára sí mi. Ah, Olúwa dára sí mi. Yóò. Ọmọ lọ́jọ́ ìbí tó ń bọ̀ lọ́nà. Tọ́pẹ́ Tọ́pẹ́ Tọ́pẹ́. Oh. Ó dáadáa dára sí ẹ. Ó dára sí wa. Defense minister. Olúwa dára sí ẹ. Defense minister ọmọlọ́jọ́ ìbí òní. Ẹ. Ọba Foyinṣọ́lá Jèjì Dáyà. So, ẹ jẹ́ àkí defense minister. Olúwayé jẹ̀bàjẹ̀bà ọjọ́ bíi òní ẹ̀ ọjọ́ bíi tóbi làṣìṣì òní ni ọmọ ọlọ́jọ́ ìbí òní. Happy birthday to you, Tóbi Làṣìṣì, bàbá Samuel, bàbá Ezekiel. Tàbá ti ṣetán níbí, tàbá ti ṣetán níbí, a máa lọ jẹ̀bà.
Àkàṣe ẹ̀bà kan ó pọ̀.
Gbajúmọ̀ yẹn mo bá ròde alákòókò mọ́ Jìdìdáyà Olùdáre Àdégbìtẹ́ Tóbi Adùn òkì yẹ dáadáa Olúwa Tóbi Adétóyìnbó Tóbi Jọ́sẹ̀ns kí yẹ ó ní happy birthday to you. Tóbi Lásìsì ó ní ẹ ṣe. Tóbi kò sá máa dúpẹ́ ló tọ́, kò sá máa dúpẹ́, ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kò sá máa dúpẹ́ ló tọ́. A kò sá máa dúpẹ́ ló tọ́, kò sá máa dúpẹ́ ló tọ́. Joseph orin Sàmẹ́tì ìdùjọ́ mélòó nìkan jó ẹ jó. Yìí.
Tuesday. Tọ́pẹ́ máa gbọ́ná. Ọpẹ́ lọ̀rọ̀ rẹ̀ gbà ọ́. Ọpẹ́, ọpẹ́, ọ̀, ọpẹ́ lọ̀rọ̀ rẹ̀ gbà ọ́. Ẹ bá mi ya fídíò léyìí lọ́tọ̀. Fídíò léyìí, orin tí mo kọ yìí. Orin tó máa lò lọ́jọ́ bí ẹ̀mí yẹn. Tọ́pẹ́ tọ́pẹ́. Tọ́ Tọ́pẹ́, ó yẹ kí n gba ó sàkáǹtì orin tí n fẹ́ kọ yìí o. Àbí kí n gba sápò. Kí tiẹ̀ gba àwọn bọ́ọ̀sì kọ́ lè rówó lọlé. Máa gbọ́ná. Tọ́pẹ́ eléyìí gẹ́gẹ́ bí orúkọ rẹ máa gbọ́ná. Ọ̀rọ̀ ẹ̀ Tọ́pẹ́ ó tún jọ pẹ́ lọ. Ọjọ́ Tuesday lọ́jọ́ ìbí ẹ̀ tọpẹ́tọpẹ́ máa gbọ́ná. Orin ẹ̀ẹ́dẹ̀mẹ̀ sá lọ ṣá. Tọ́pẹ́ ọ̀rọ̀ ọ̀rọ̀ Tọ́pẹ́ o. Ó jọ pẹ́ lọ, ara ẹ̀ bá mi yọ̀ mo ṣoríire ìdè mi jayé. Ọ̀rọ̀ mi Tọ́pẹ́ o. Ó jọ pẹ́ lọ, ara ẹ̀ bá mi yọ̀ mo ṣoríire. Tọ̀ Tọ́pẹ́ ọ̀rọ̀ rẹ̀ Tọ́pẹ́ o. Ó jọ pẹ́ lọ, ara ẹ̀ bá ẹ yọ̀ ó ṣoríire ìdè ẹja Tọ́pẹ́. Èní lọ́jọ́ ìbí ẹ o. Tọ́pẹ́ Tọ́pẹ́. Every 25th of August is your day o. Tọ́pẹ́ Tọ́pẹ́. Ọjọ́ ayọ̀ ló jẹ́ fún ẹ, kò ní jọ́jọ́ ìbànújẹ́. Ará bá ẹ yọ̀ òṣòríire owó ẹ̀dá Tọ́pẹ́ ọ̀rọ̀ rẹ Tọ́pẹ́ Tọ́pẹ́ ẹ Tọ́pẹ́ ọ̀rọ̀ rẹ Tọ́pẹ́ o. Ó jọpẹ́ lọ ará bá ẹ yọ̀ òṣòríire ìjì ajá Tọ́pẹ́ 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 Tọ́pẹ́. Bóyá Tọ́pẹ́ gbà aláyọ̀ nìwọ aláyọ̀ nìwọ. Tọ́pẹ́ Tọ́pẹ́ ọmọ lọ́jọ́ ìbí o. Máa jó máa yọ̀. Every 25th is your day. Tèmi Tọ́pẹ́ olórúkọ ọmọ ọlá ọlá ọlá. Tọ́pẹ́ aláyọ̀ nìwọ.
Aláyọ̀ ni wọ́n.
Ee aláyọ̀ ni ìyá ò bẹ̀rẹ̀ jẹ́ o Tọ́pẹ́.
Ó bẹ̀rẹ̀ jó.
O tí ì sanwó ẹ̀ o.
Ó bẹ̀rẹ̀ jó.
Tọ́pẹ́ Tọ́pẹ́ ò ṣe.
Ó bẹ̀rẹ̀ jó.
Ẹ ṣe ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ó bẹ̀rẹ̀ jó.
Ah, ó bẹ̀rẹ̀ ọ̀sánwó Tọ́pẹ́.
Ó bẹ̀rẹ̀ jó.
Ọ̀sánwó Tọ́pẹ́ Tọ́pẹ́.
Ó bẹ̀rẹ̀ jó.
Ọ̀sánwó Tọ́pẹ́ Tọ́pẹ́.
Ó bẹ̀rẹ̀ jó.
Ọ̀sánwó Tọ́pẹ́ Tọ́pẹ́. Ó yẹ sọ pé tèmi Tọ́pẹ́. Tèmi Tọ́pẹ́. Tèmi Tọ́pẹ́. Tèmi Tọ́pẹ́. Mọ́tà ṣe fẹ́ kó rí. Ọlọ́run ni yóò jẹ́. Orí ọpẹ́ gbẹ́nu mi kan tèmi Tọ́pẹ́. Ṣẹ́gun Adékọ̀yà. Ìjẹ̀bú.
Èmi tọ́pẹ́.
Ẹ ó Tọ́pẹ́.
Èmi tọ́pẹ́. Èmi tọ́pẹ́.
Ẹ mọ́tà ṣe fẹ́ kó rí. Ọlọ́run ni yóò jẹ́.
Orí ọpẹ́ gbẹ́nu mi kan tèmi
Olú ayébà olú ọpẹ́ gbẹ́nu mi kan tèmi Tọ́pẹ́.
Orí ọpẹ́ gbẹ́nu mi kan tèmi tọ́pẹ́.
Ọmọ gòdù ọmọ gòdù àyà.
Orí ọpẹ́ gbẹ́nu rẹ̀ kan tèmi tọ́pẹ́.
Owó ṣeré self defence minister tiwantiwa tiwa ni.
Orí ọpẹ́ gbẹ́nu rẹ̀ kan tèmi tọ́pẹ́.
Self defence minister tíátíá.
Orí ọpẹ́ gbẹ́nu rẹ̀ kan tèmi
Ó yá dọ́gbọ́n ó ti gòkè gógóró gógóró. Ọmọ ètù. Ẹ ti gòkè gógóró. Fẹ́mi Sádàm ó ti gòkè gógóró. Ẹ ti gòkè gógóró. Ó bàjẹ́ tí, ó bàjẹ́ tí. Fẹ́mi Sádàm. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ ọmọdé kọ̀ọ̀yà.
Ó bàjẹ́ sí.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ ọmọdé kọ̀ọ̀yà.
Ó bàjẹ́ sí.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ ọmọdé kọ̀ọ̀yà.
Ó bàjẹ́ sí.
Ẹ ó bàjẹ́ tí.
Ó bàjẹ́ sí.
Bóyá tèmi Tọ́pẹ́ ló ń ṣeré